Ọba tí ń ṣe rẹ tí ń ṣòro, ọba jìgọ̀jìgọ̀ tó dà bí òtútù, òun náà ni ẹlẹ́wù kan àràǹbarà tí ń gbani lọ́wọ́ àìsàn tí wọ́n ń pè lọ́gìnìtì. Ẹ̀gbọ́n bí mo ṣe ń pe Elédùmarè ọba, ọba bẹ̀bẹ̀bẹ̀ tí ń bẹ bí abẹ, ọba tó ti ọ̀rọ̀ wà bí ẹ̀wà, òrìṣà tó mọ̀ dí ayé tó mọ̀ dí ọ̀run, ìjìbàrà bẹ́bẹ́ tí ń ṣe rẹ tí ń ṣòro, òyígíyigì tó ń jẹ́ gbòǹgbò ìmọ̀, bàbá bu bàbá bàbá, bàbá bu bàbá wa àgbà, òrùlé tó gorí èdè àgbáyé, apani, ajíni, ọba bàṣírí bàṣírí, irúnmọlẹ̀ tí ń gbé kọ́bìnì kọ̀kọ̀, àtùmájẹ tó fọ́ ọmọ aráyé, àtúmọ̀jẹ́ ní ìfọ̀mọ́ aráyé mu, ọba tí ń jẹ́ bá ní wí bá ní wí, jìnnìjìnnì àwọn bàbá ìyáàmù yáàmù, ojú gbórúkọ rẹ̀ ó parẹ́, àjá gbórúkọ rẹ̀ ó pòfo, orúkọ dáfẹ́fẹ́ ń gbọ́ tí fi ń sinmi ariwo, orúkọ tó kù ń gbọ́ tí fi ń dì mọ́lẹ̀, ìyá náà kan tó bá ní kílè yìí ọ̀sán, iná gbórúkọ rẹ̀ ó sì mí agbada, ẹ̀tún gbórúkọ rẹ̀ ó sì rìn jìnnà, Ọlọ́run ìyè, Ọlọ́run ìmọ̀, ẹlẹ́kú, ẹlẹ́gbà, ẹni tẹ́wọ́ sí, ọba tí ń fọ̀hùn nínú mi, àtàrà ọ̀rọ̀ tí ń gbé mi lárugẹ, ọba mi ò gbàgbára, ọba tí ń gbára lé tí ń gbára ọkọ, ọ̀wá ìwọ bá lu fíjì ẹ̀ṣẹ̀, ẹlẹ́dàá wa àjọkí ayé, àṣàkí ọ̀run, àdàgbà má kú, arógo òṣògo,
Ẹ wá bá yá àwọn ìtorí Ọlọ́run. Ẹ bá yá wọn sí ìṣẹ́jú 2 náà ló Bá ti rí wọ̀nyí pọ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ẹ dákun, àwọn ọmọ jìnnìjìnnì yìí, ẹ rọra sí ìtorí Ọlọ́run. Torí iná ṣe wá o. Ọlọ́run náà ń kì í. Torí iná ṣe wá. Bàbá wa àgbà ló kọ́kọ́ fún wa lówó.
gbogbo òkìkí kìkì, òkìkí kìkì, òkìkí ọ̀kàkà, ọ̀kàkà òkìkí, òkìkí kí wọ́n láyà.
Bàbá wa fún ńlá, àwọn náà kọ́kọ́ fún wa lówó. Òjìgíjìgí náà ń kì í, òjìgíjìgí jìgì. Owó dàbí ìwà sórí kìí náà yìí. Kábíyèsí o, ọ̀kàrẹ̀ náà.
Kábíyèsí ọba pàṣẹ sọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run ọba ìṣe tí ń ṣe ni Olúwa ni kábíyèsí. Àríbísọ̀ ọpọlọ nínú ọpọlọ. Ọba tí ń gbẹ́nu dídá ṣọlá.
Owó sọ̀kalẹ̀ sílé ni.
Tí ń gbẹ́nu adélébọ̀ ṣògo. Alágbára ńlá. Ọba tó jọba lọ. Kábíyèsí. Ọba tó ìmọ̀ lórí ìmọ̀.
Allahu Akbar.
Igi oko gbọ́. Wọ́n forí balẹ̀ fọ́lọ́run Ẹlẹ́dùmarè títí tí.
Ọlọ́run ọba o. Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Allahu Akbar.
Ọmọ ẹyẹ gbọ́. Wọ́n ní wájú lókè. Alárí náà ni mo kì lọ́jọ́ kan àná.
Ó kù ìṣẹ́jú kan péré pẹ̀lú òkú Ọlọ́run.
Wọ́n ṣe adé. Wọ́n forí balẹ̀ nígbà èjèèjì.
Wọ́n náà dìde torí àwọn ọmọ rẹ̀.
Orúkọ náà bá náà rèé.
Kí ọmọ kan ló wà talented ló wà gifted.
Àtúni, ayọ̀ni, aṣọ́ni, àṣẹni, afẹ́ni, abíni, amúni, gbogbo àwọn ọmọdé.
Bàbá wa àfáàlá wọn ló tó. Wọ́n bọ́ lọ́ba ní ọba àrùn ní ọlọ́mọdé ọlọ́mọ bó ń rún wa. Àlùbáríkà nípa àbọ̀ gbádùn. Bàbá kan bẹ́ẹ̀ má jọ ṣe mistake. Èmi kọ́ mo mú wa ní kí n tiẹ̀.
Ọ̀yà mi lẹ́nu.
Àwọn bàbá wa ṣàdúrà fún wa. Bàbá náà fẹ́ ṣàdúrà fún wọn. Wọ́n láyé wọn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.